Àjòjì ní Ìsìlámù ní àyè.
Bẹ́ẹ̀ni, kò tí kú lájò.
Ìsìlámù èkó lájòjì ńlẹ̀ Yorùbá. Ìsìlámù sì ń bẹbi tí ń pẹ́ gírí kì í yà yín kèrí lé wọn pa. Kò sí àdìsí ká tó sọ pé bí yàrá bá bú sàbí kún wọn pa. Inú sẹ̀ríà, ẹni wọ́n bá bú ànábì ní sẹ̀ríà ní kí wọ́n pa.
Sallallahu alayhi wa sallam.
Sẹ̀ríà ní kí wọ́n ṣe kí ni? Kí wọ́n pa nílùú sẹ̀ríà. Bẹ́ẹ̀ adarú ẹ̀wọ̀n ńlẹ̀ Yorùbá yà yín ńlọnu ńlọ kí ni máa ń jẹ́. Bẹ́ẹ̀ bá bú ànábì, olóòsà ló bú ànábì, ẹlẹ́bọ ló bú ànábì, lẹ́yìn kọ́ ara máa wọ́n náà kó ṣe báyìí, torí pé bí tá a wà yìí, ó ti máa àjòjì ní Ìsìlámù ní àyè.
Bẹ́ẹ̀ni, kò tí kú lájò.
Ìsìlámù èkó lájòjì ńlẹ̀ Yorùbá. Ìsìlámù sì ń bẹbi tí ń pẹ́ gírí kì í yà yín kèrí lé. Àmọ́ bí Ìsìlámù dé tó sì rí lé ń bẹ́ tó níbi jòkó Ìlọrin yà yín. Ẹnìkan tọ́jú ni ó ní òun fẹ́ kí a bá mùdírù alukọ̀ tí wọ́n bá ṣe nísìn lárúbá ni kún fi ṣe gbẹ látòkè délẹ̀ ní à ẹ wo làákàyè kékeré, làákàyè bíi tọ̀dọ̀ àgùntàn. Ṣé fún àwọn ọmọ alárúbáwá tí wọ́n fẹ́ bá sọ ọ̀rọ̀, ṣé pọ́jẹ́tì wọ́n ń ṣe ni àbẹ́ sáàmù wọ́n ń ṣe?
Àbí wọ́n ń dìfẹ́ǹdì ẹ̀.
Wa ma arsalna min rasulin illa bilisani qawmihi. Yorùbá náà wọ́n máa sọ fún ọ kó lè yí ọ. Èyàn sọ Yorùbá fún ọ kó yí ọ, òun sọ lárúbá fún ọ, ó ní ṣe yí ọ. Yọtọ̀ bá fẹ́ gbọ́ ti lárúbáwá yìí, hẹ́n ọ̀yẹ́sẹ̀ wà lọ márkàsì, wọ́n wà ọmọ wa sọ lárúbáwá sí wọn, àwọn ọmọ àdọ́ lóhùn. Tó wà sí sọ pé bàbá ń ka àkọọ́lẹ̀ ìtàn ni wọ́n fi ń kọ́ àwọn ọmọ kéwú. Bàbá òbú sàbí.
N tó sì ṣẹlẹ̀ ní.
Èyí tó sì ṣẹlẹ̀ ni.
Insha Allah.
Àwa sọ wípé téèyàn bá wá ní bàbá àwọn ọlọ́lá ju sàbí lọ.
Fa inna sábà sọ ha.
Ń bọ̀ ẹ bá ní bàbá àwọn ọlọ́lá ju sàbí lọ, kọ́dà kò sẹ́sẹ̀ kankan bẹ́ẹ̀, kọ́dà kò sí ọ̀yà sọ ẹ̀sẹ̀ ẹni tó ní bàbá àwọn ọlọ́lá ju sàbí lọ, kò sàdí ìsòrí kò sí. Téèyàn bá ní bàbá àwọn ọlọ́lá ju sàbí lọ, kọ́dà kò sí ẹ̀sẹ̀ kankan, kọ́dà kò sí problem kankan bẹ́ẹ̀. Tẹ́sẹ̀ bá wọn bẹ́ẹ̀ bẹ́ẹ̀ má dìsí wa, kò sì bá yàrá ń bọ̀, kò sì bá yàrá Kùránì wa. Ibi afẹ́ parí ẹ̀sìn ni wípé búbú sàábé tí kò wá ń pariwo pé ha àwọn bú sàábé, mùdírù bú sàábé, ó ṣe kíní kàtí gbogbo àwọn lọ́wọ́ àtàwọn afá sùfínà ẹni wọn tó ń tà sọ́fù tó ọmọ kéwù ọ kàtírà ọ bọ̀tírà yìí ọ mọ nǹkankan wọn ń pé mùdírù bú sàábé, wọn náà bẹ̀rẹ̀ ọ̀rọ̀. Ẹlẹ́mi wa ni èmi o, Ọlọ́run má jẹ́ ń bá wọn bú sàábé láyé èmi o, Ọlọ́run má jẹ́ ń bá wọn bú sàábé láyé èmi o. Kílípù wo ni wọ́n ti bú sàábé?
Ìmọ̀dí ọ̀rọ̀.
Ọ ma bí ọ̀rọ̀ ti ń bọ̀. Látẹ́gì fìlànsà sábàbálì kàlámì wà wákìtàwù wàlìkẹ́yìfà wàlìkám wàlìmàkánà. Wọ́n tó lè sọ̀rọ̀ lórí ẹ̀ ọgbọ́dọ̀ mọ ibo ni wọ́n ti sọ̀rọ̀. O ti bá wọn táìmù ni wọ́n ṣe programu tán sọ̀rọ̀, kí ló fà tí wọ́n ibo lọ̀rọ̀ tí ń bọ̀ tán fi sọ.
Wàlmátà wàlmàkánà jami'a.
Wàlìkám, gbólóhùn mélòó ni wọ́n sọ tán ibùsà bí?
Wàlmàkánà jami'a.
Àyè wọn ti sọ gan gbogbo ẹ̀rọ gbọ́dọ̀ òde náà wà bílé, gbogbo ẹ̀rọ gbọ́dọ̀ sọ́ọ̀dì ọ̀ wá sọ́ọ̀dì kankan wọn náà bẹ́ jáde pé àná ní mùdí ibùsà bí tí kò wá ó sì rojọ́ rẹ̀ wájú Ọlọ́run bẹ́ẹ̀.
Insha Allah.
Naam, èyí mo á fẹ́ sọ léyìí pẹ̀lú àwọn tí ń wí pé ẹni ọba búsà bí kún ọpa, kò sí àdìsí ká tó sọ pé bí yẹn bá búsà bí kún ọpa. Àmọ́ àmọ́ wá sọ lọ́dọ̀ Ọlọ́run, Ọlọ́run níbi káfẹ́ nu èébú àbí ẹnu àtẹ àbẹ́nu èpè káyé búsà káyé ilé sáré àwọn Ọlọ́run sàṣọ wa mẹ́, kọ́májì á sì wí, kọ́májì á sì sọ débẹ̀ àlùbáríkọ̀ láwọn ẹni Ọlọ́run.
Àmín.
Àmọ́ bàbá Lágége à ń sọ, á sì ń sọ pé bàbá ń ka àkọọ́lẹ̀ ìtàn ni wọ́n fi ń kọ́ àwọn ọmọ akéwú. Bàbá òbú sàbí.
N tó sì ṣẹlẹ̀ ní.
Ẹni tó sì ṣẹlẹ̀ ni.
Insha Allah.
Lọ́wọ́ àlákọ̀ọ́lẹ̀ ọ̀dà àwa sọ bẹ́ẹ̀ wípé ọ̀dà ẹni ọwọ́ bú sàbí gan-an, torí bẹ́ẹ̀ náà àwọn ìyàwó náà tó bú sàbí, bú sàbí dáadáa tí gbogbo àná sì mọ̀ pé àbí lágbájá bú sàbí, àbí lágbájá bú sàbí tí wọ́n yí burú. Ok, àwa gbọ́ bẹ́ẹ̀.
Kọ́dà àtàwọn ẹlẹ́sìn míì náà.
Kọ́dà àtàwọn ẹlẹ́sìn míì wọ́n bú sàbí náà. Nínú inú sẹ̀ríà, ẹni ọba bú ànábì ní sẹ̀ríà ní kí wọ́n pa.
Sallallahu alayhi wa sallam.
Sẹ̀ríà ní kí wọ́n ṣe kí ni? Kí wọ́n pa nílùú sẹ̀ríà.
Bí wọ́n ti ń lò gan-an.
Ó alájà mi ọ̀tẹ̀lé.
Hayyakumullah.
Ẹni ọba bú ànábì, sẹ̀ríà ni wọ́n pa nílùú sẹ̀ríà.
Tí wọ́n ti ń lò gan-an.
Kìí ṣe ibi tí wọ́n ti lo sẹ̀ríà, ìtàn ti lo kọ̀ọ̀nù ìlú sẹ̀ríà. Ẹni ọba bú ànábì, wọ́n gbé lọ sílé ẹjọ́ sẹ̀ríà ní mahakama sẹ̀ríà ni wọ́n gbé lọ ní kọ́ọ́dí ni wọ́n wà dájọ́ pé ẹ pa. Yóò máa jẹ́ lọ change kìíní ẹ̀ sí sólà, yóò máa jẹ́ hadu rẹ̀ ẹ̀sìkẹ́sì báyẹn, yóò máa jẹ́ hadu.
Níbi wọ́n ti ń lo ṣẹ̀ríà.
Sábẹ̀ rasul, ibi wọ́n ti ń lo sẹ̀ríà níyà yín Nàìjíríà yà yín, ìdárú rẹ̀ wò ní fa wàhálà tá à ń kó sí lónìí.
Masha Allah.
Bí kẹ́ni kò bú ànábì ilé Haúsá, kó wọ́n á gé lérí, kó wọ́n pa, sẹ̀ríà kọ́. Sẹ̀ríà kankan tó sọ bẹ́ẹ̀ kọ́ wípé ẹni ọba bú ànábì, ẹbẹ́ eré ẹ̀ àbí ẹlẹ́ lóko àbí ẹ dáná sun, kò sí sẹ̀ríà ẹ̀. Wọ́n gbé lọ ilé ẹjọ́, ilé ẹjọ́ sẹ̀ríà ló sì gbọdọ̀ dá.
Masha Allah.
O ti òfin sẹ̀ríà kọ́ ló gbé Nàìjíríà rù. Bẹ́ẹ̀ adarú ẹ̀wọ̀n ńlẹ̀ Yorùbá yẹn ńlọnu ńlọ kí ni máa ń jẹ́. Bẹ́ẹ̀ bá bú ànábì, olóòsà ló bú ànábì, ẹlẹ́bọ ló bú ànábì, lẹ́yìn kọ́ ara máa wọ́n kó ṣe báyìí, torí pé bí tá a wà yìí, ó ti máa àjòjì ní Ìsìlámù níyà yìí.
Bẹ́ẹ̀ni, kò tí kú lájò.
Ìsìlámù èkó lájòjì ńlẹ̀ Yorùbá. Ìsìlámù sì ń bẹbi tí ń pẹ́ gírí kì í yà yín kèrí lé. Ìsìlámù lẹ̀ Yorùbá ò tí ì rí lé.
Àmọ́ bí ó dé sí gan Ìlọrin ni.
Àmọ́ bí ìsìlámù dé tó sì rí lé ń bẹ́ tó níbi jòkó Ìlọrin yà yìí.
Hayyakumullah.
Ìlọrin nìkan ìsìlámù ti nílé, gbogbo yòókù ìsìlámù yìí rẹ̀ ti lé ni. Láti yà yìí lẹ́yìn Ìlọrin yà yìí nìkan ìsìlámù nílé ló ní rúùmù, ó ní yàrá, kọ́ra fúláàtì ní ìsìlámù nígbè yà yìí nílùú àfàlí mi.
Ìlú àfàlí mi.
Àmọ́ láti gbogbo tí ń jẹ́lẹ̀ Yorùbá pátá, ìsìlámù rẹ̀ ti lé mbẹ̀ ni.
Insha Allah.
Títí di sí ìsìlámù ò tí ì nílé bíúdì kìtì nílé fún tiẹ̀ fún rẹ̀. Ibẹ̀ láti wá ní ẹni ọba wù ànábì àwa nígbà náà àpà ẹ̀ẹ́dà ogun lẹ́nu, ẹ̀ẹ́dà ogun lẹ́nu èyí ń ká tó wá pé Ẹni tí o pé ó bú sàábé, kí wọ́n wá pínpín náà pé wọ́n pa á. Sẹ̀ríà wọ́n fi wọ́n kó sínú sẹ̀ríà, kó sínú sẹ̀ríà. Nǹkan méjì náà ní sẹ̀ríà lórí ẹ̀. Àkọ́kọ́ ni kúfúrú, wọ́n kà fara ẹni ọba bú sàábé lọ́nà kan. Ẹlẹ́ẹ̀kejì, kí wọ́n má kà fara rẹ̀, kí wọ́n sọ di fásìkì lọ́nà kejì. Àti kíní àti kejì ọ̀há sẹ́yìn tọ́jú ọtí bàbá Lágége.
Allahu Akbar.
Ọ̀yá bàǹkà.
Inna sabba sahabati anwa'un.
Kéèyàn ó bú sàábé, ọ̀nà oníranran ni.
Wa likulli naw'in min as-sabbi hukmuhu al-khassu bihi.
Ọ̀kan nu méjèèjì. Gbogbo ẹ̀, ọ̀kan nu méjèèjì ló ní ìdájọ́ tó dá tó lọ fún.
Faman rama sahabata
Mẹ́mbà kéwú kéwú, ẹ gbìyànjú. Kìí ṣe èyí tí wọ́n ń ké tó ń kàn pé àwọn àdìsí ànásọ́lá, èyí ń kéwú, èyí ń kàn kéwú. Àròyé ló ń ṣe, òun rojọ́, òun rojọ́ lásán. Ìjìnlẹ̀ kéwú òun rè.
Faman rama sahabata bil kufri fisqi
Ẹni ó bá pe sàábé ń kèfèrí, ẹ máa wo, ẹni ó bá pe sàábé yìí kèfèrí ni àbí kò kí ni,
laysa kama ramahum bil bukhli aw da'fi ar-ra'yi.
ó yàtọ̀ fẹ́ni tó pe sàábé láhùn àbẹ́ni tó pe sàábé ní dẹ̀dẹ̀ wùrẹ̀ ọ̀gbọ́.
Hayyakumullah.
Èyí tí bàbá Lágége pè ní pé wọ́n ní Abu Musa al-Ash'ari pé yín dẹ̀dẹ̀ wùrẹ̀ ni, pé ó tutù, pé ó tutù. Ìtumọ̀ tutù lẹni tí ẹni tó bá jẹ́ tù tí ò lápọn rárá, ẹ pé ẹ tí ò burú, wọn máa fẹ́ gbé kàn án kọ̀ lápọn rárá níbi ẹ bá ti yàn sí náà ni ẹ yàn án. Ẹni tó máa ń yàn jẹ òun náà pé ó tutù, wọn ní ó tutù púpọ̀, èyí ṣe wọ́n sì wá yàn jẹ oṣù wá dákẹ́ òun mu. Dẹ̀dẹ̀ wùrẹ̀ náà, ẹni tí tó kàn tí ò máa yẹlẹ jọ́kàn jọ́kàn máa wo báyìí dọ̀ ọkàn máa wo kó wá bí ẹ bá ti ṣe é sí gbogbo ọ̀kan.
Hayyakumullah.
Èyí wọn ò sínú síbáàbù.
Yàtọ̀ síra wọn.
Èébú kọ́hún, èébú kọ́hún kọ́ máa sọ eléyìí ní sì yọ sọ ọ̀pọ̀lọpọ̀ ẹni tá à ń pè láàfà tá a láṣáájú wa nù mímọ̀ ni yóò tún máa sọ dáláì mọ̀kan. Ẹ gbọ́dọ̀ mọ tàrífàtù gbogbo lóga kọ̀ọ̀kan nínú lóga Yorùbá, kẹ́ wá fi ṣe mọ̀kọ́ránà pẹ̀lú lóga Lárúbáwá náà.
Wa yakhtalifu al-hukmu fi man sabbahum jami'an aw aktharahum.
Ó tún yàtọ̀ fún ẹni ó bá bú gbogbo sàábé pátá àbẹ́ni ó bá bú ọ̀pọ̀ sàábé. Ìyàtọ̀ bẹ́ẹ̀ bẹ́ẹ̀ o. Ẹni ó pé gbogbo sàábé ànábì tó bú wọn, tó pè wọn kèfèrí, àbẹ́ni tó ní àwọn báyìí nínú sàábé ànábì ó bú wọn, ó fà àwọn yòókù lẹ̀. Ó bú àwọn tó pọ̀ jù, ó fà àwọn tí ó pọ̀ lẹ̀. Àbó bú àwọn tí ó pọ̀ jù, ó fà àwọn tó pọ̀ lẹ̀. Gbogbo eléyìí ló ní ìdájọ́ kọ̀ọ̀kan.
Aw yakunu sabbu li ba'dihim aw li fardin minhum.
Àbí kó bú ẹnìkan, àbí kó jẹ́ pé ẹnìkan ṣoṣo ló bú, bí kéèyàn ó bú àlí nìkan.
Amma man sabba sahabata bil kufri.
Ẹni ọba wa pe sàábẹ́ ń kéfì, tó bú sàábẹ́ pé kèfèrí, ẹ Abubakar àti Umar lẹ́nu rẹ̀, tó bá ní kèfèrí ni wọ́n, àbó pé ẹ Abubakar àti Umar èèyàn bú ni wọ́n, ẹni àánú ni wọ́n, kìíní kan lẹ́nu rẹ̀ tí ń wí bẹ́ẹ̀ lẹ́nu rẹ̀ tí ń fi ń bú wọn, àbí kó fi rí dàrú yín wọn ìfẹ́ ni pé àwọn ìwé ṣe mùsùlùmí gidi, kó wí bẹ́ẹ̀ lẹ́nu rẹ̀, ẹni ọba sọ bẹ́ẹ̀.
Fi jami'ihim aw mu'zamihim.
Gbogbo wọn ló pè ní àbí àwọn tó pọ̀ nù wọn.
Fala shakka fi kufrihim.
Kò sí láì kò sí iyèméjì ń bẹ, kèfèrí nù.
Li'anna al-ilma al-hasilu min al-kitabi wa sunnati adalla ala fadlihim
Torí pé ìmọ̀ tí ń bẹ ńlẹ̀ inú súnà àti alukurani ń tọ́ka lérí pé àwọn sàábé yẹn lọ́lá ní pọ́nbélé tí ò sí nǹkan kan tó yẹ pé ọlá ń bẹ fún wa, sì gbọ́dọ̀ gbé wọn sínú ọlá. Tó bá ti wá yọ wá kó ní Islam, tó wá di kèfèrí, ó ti di kèfèrí nù ni. Bó ṣe ń bọ̀, bó ṣe lo kèfèrí déwájú Ọlọ́run, èyí ni wọ́n ń pè léèbú.
Wa man ankara ma huwa qat'iyyun
Àyìnbá bá wá kọ àdìsí àti alukurani, ó ń tọ́ ti sàì múrí nu níta fi wọ̀nyí wọn, torí pé àdìsí ànábì sọ pé ọlọ́lá ni wọ́n.
faqad kafara.
Tó bá ti wá yẹ yí ọlá yẹn mọ́ wọn la, tó pè wọ́n ké tó gún wọn kó nu Islam, wọn náà ti di kèfèrí nù. Ẹlẹ́ẹ̀kejì.
Wa madhhabu al-malikiyya.
Sọ́ọ́rí ẹlẹ́ẹ̀kejì òun ni kéèyàn wá ní sàbẹ̀ kan pé ọ̀làhùn sàbẹ̀ ẹ̀wọ̀n sọ̀tàn bọ̀ wá ní sàbẹ̀ òun láhùn, ànábì wa ń tọrọ nǹkan lọ́wọ́ kò fún lápèjúwe, ọ̀làhùn púpọ̀, àbí sàbẹ̀ òun òun ó tutù ó ti bá wọn, àbí sàbẹ̀ òun akọ làákàyè rẹ̀ ò gbé àdìsí tó kéèyàn máa sọ pé ilé làwọn ẹlẹ́mọ̀lì jáde wà tàdí wọ́n máa jà ráhà làákàyè sàbẹ̀ mi wípé lágbájá àrí pé làákàyè rẹ̀ ò gbé àdìsí, máa gbàgbé nǹkan, àbí lágbájá wọn kẹfí sí kó ti parọ́ rí pé máa parọ́, àbí lágbájá wọn ká a má kò dúró déédéé pẹ̀lú ànábì dáadáa, wọn ká a má báyìí. Gbogbo orú nǹkan kìí ṣe èébú sàbẹ̀, èébú kọ́hún.
Laysa bi kufrin
Ó ti èyí wọn èé ṣe kè, èyí wọn sọ̀yàn di kèfèrí.
Bal fisqun.
O ti bá wọn tọ́ ọ̀hún, èyí wọn kọ́ ní físíkù. Èyí tá à ń pè ní físíkù lèyí tọ́ ọba parọ́ mọ́ wọn, tẹ́ pé tí ò ṣẹlẹ̀ tí ò sí nínú àládà rẹ̀, àdámẹ́tọ̀ bí a rẹ̀ lọ́ba lẹ̀ mọ́ wọn, físíkù nìyún. Tí èyí bá ti sọ̀rọ̀ kúfùrù ló fi ròyìn wọn. Àmọ́ tó bá yẹ kó ọkàn ròyìn bọ́lọ̀ ti dá wọn, o ti àbí nǹkan tí wọ́n ṣe ń yà yìí, àwọn àfa kà kún wípé wọ́n ṣàbòsí fún lágbájá, wọ́n kà kún pé báyìí, gbogbo èyí ń laysa kúfúrán wala físíkà.
Masha Allah.
Èyí tó wá le jù gan-an fẹ́ni wọ́n bá pe sàábé ní kèfèrí gan-an, wọ́n lẹ̀ tún gbọ́dọ̀ pa ẹ kà mọ̀ kún tọ̀ wọn kèfèrí ni, kọ́dà kò sí àti ọ̀jẹ̀ Lọ́dọ̀ wa.
lọ́dọ̀ wa.
Èyí tó bá ti wá já sí wípé ó wá kó gbogbo àwọn sàábé pọ̀ pátápátá, òun nìkan ni ó ní jìyà. Tó bá ní gbogbo sàábé o kèfèrí ni wọ́n lẹ́nu rẹ̀, òun ni wọ́n fún ní jìyà. Ìyàwó ni wọ́n ní kó wọ́n tì í mọ́lé, wọ́n fi yà jẹ díẹ̀, wọ́n wàá kọ́ ọ lẹ́kọ̀ọ́ nípa alikitaabu wa sunna, wọ́n wàá ṣàlàyé ẹ̀ fún pé kò yé nu. Ìbọn bá ti máa wọ́n ti máa kọ́ lẹ́kọ̀ọ́ pé òye nígbà tí wọ́n bá yẹ jáde yóò ti gbọ́ yé, kò ní ṣe bẹ́ẹ̀ ma. Nílùú tí wọ́n sì ti ń lo sẹ̀ríà nìyí, wọ́n ti wáyé, kì í ṣe bí tí wọ́n ti lo sẹ̀ríà. Gbogbo nǹkan tí ò lè rèé táwọn èèyàn sì gbọ́ gbogbo táwọn yẹ báyìí. Ọ̀tọ̀ ní ká kéwú, ọ̀tọ̀ ní ká tọ̀, Ọ̀tọ̀ ni kó yé wa, ọ̀tọ̀ ni káwa lè present ẹ̀ kalẹ̀. Àwa present, ọ̀tọ̀ wa ni kó wọnú làákàyè ni wọ́n fẹ́ gbọ́. Tí làákàyè kó wa ó sì jọra wọn, yọ máa lè wọnú làákàyè wọn kálukú, yọ máa ṣiṣẹ́ ní hasiba mẹkìdáàrú òkú li wọn.
Gbogbo ìwà lọ́wọ́ wá bẹ̀yìn.
Ṣé lóòótọ́?
Wàláhì. Kẹ́yìn ò lè gbé kó lè tọ́, kó tún wá gbọ́yé, kó tún wá lè present ẹ̀, kó tún wá yé. Kọ́dà ń yé àwọn ẹlẹ́gàn.
Allahu kí ló pé?
Ń yé àwọn ẹlẹ́gàn.
Ó yé ẹlẹ́gàn ní gbogbo tí ń sọ látàárọ̀ yìí.
Ń yé wọn. Wọ́n dákẹ́, wọn ò lè sọ̀rọ̀ ni. Ń yé wọn.
La ilaha illallah. Ajẹ́ pé alibarika babalágége náà nù ni ọlọmọsá jájá fani wọn jẹ pé ọlá Muhammad rasulullah. Ó kù lẹ́yìn, àmọ́ ẹjẹ́ aṣọ di ìgbà mi magari ti wọlé, so ó ti wọlé kọ́, ó ti dé yẹn ni kí aṣàdúrà fún gbogbo àwa jama. Ọlọ́run ọ̀sán yín lẹ́sàn olórí. Alibarika ọlá àwọn ẹni Ọlọ́run, ọlá Muhammad rasulullah, ọlá sallallahu alayhi wa sallam, ọlá sallallahu alayhi wa sallam, ọlá sallallahu alayhi wa sallam. Gbogbo ẹni babalágége ti yanjú, gbogbo àwọn ti yanjú. Tẹ̀síìrì làwọn ṣe. Babalágége ti yanjú nǹkan, tẹ̀síìrì làwọn ṣe. Àmọ́ máa kéwú tí ọba máa mú kí fún àfa rẹ̀, bóun ló ṣe máa tẹ̀síìrì ṣe? Wọ́n jẹ́ pé àfa rẹ̀ gùn yí ọ.
Wọ́n gbọ́ àbá rẹ̀, ó wá láàmú.
Ó yẹra rẹ̀, ọ̀rọ̀ àfa rẹ̀ gùn yí ọ. O ti o lè understand. Tán bá tiẹ̀ hàn àfa rẹ̀ tán hàn mọ́ báyìí lérí ọ̀rọ̀ kan, báwo ni wọ́n ọmọ kéwú ti fẹ́ wípé ojú ọ̀nà làfa wa wà, àbí àwọn àfa wò sí lójú ọ̀nà? Ó wí kan bẹ́ẹ̀, òun ni gbogbo ń tẹ́rí tí àwọn yìí tàbá ẹ̀sẹ̀ àdúnákà tá a ti sọ lẹ́ẹ̀kan, ó ti wà wọn kẹ́kẹ́ bá kàfá ẹ̀sẹ̀ àdúnákà.
Àwọn ń sọ yìí. Ó ti jẹ́nu.
Ó ti jẹ́nu ni àtìmáyà wa ni. Tó ayé kọ́ bá rí bẹ́ẹ̀ ni, kọ́lá bá àbá sọ pé àfẹ́ ẹ̀sẹ̀ àdúnákà ah ní tẹ́sẹ̀ yọ̀ọ̀dá á sọ̀rọ̀ àdákà báyìí, ara máa wọ̀ wọn. Àmọ́ ńgbà bá rí nǹkan wípé ń tábà wí ókè ókè ọ̀tọ̀ ọmọ torí àfa kò ní sọ tí yóò sọ tí ó tún wá bú mú tí ó tún bú mọ́ríkàsì.
Àwọn sọ̀hábà.
Àwọn àfa ká tún lè múra sí dáadáa.
Ó dọwọ́ wa ẹ̀dá.
Ẹlòmíì ọ̀tọ̀ lárúbáwá, ọ̀tọ̀ ní kéwú. Ẹnìkan kan jò ní, ó ní òun fẹ́ kí a bá mùdírù alukọ̀ tí wọ́n bá ṣe nísìn, lárúbáwá ni kún fi ṣe gbẹ látòkè délẹ̀ ní à lárúbáwá ni kún ṣe láti òkè délẹ̀.
Tọ́ba wa ń sọ
Ń bọ̀ wá, ń bọ̀ fún àwọn ọmọ lárúbáwá tí wọ́n fẹ́ bá sọ̀rọ̀. Ẹ wo làákàyè kékeré, làákàyè bíi tọ̀dọ̀ àgùntàn. Ṣé fún àwọn ọmọ lárúbáwá tí wọ́n fẹ́ bá sọ ọ̀rọ̀, ṣé pírọ́jẹ́tì wọ́n ń ṣe ni àbẹ́ sáàmù wọ́n ń ṣe?
Àbí wọ́n ń dìfẹ́ǹdì ẹ̀.
Wa ma arsalna min rasulin illa bilizani qawmihi. Níta àfihàn wọn nu sọ ọ̀gọ́ lárúbá lẹ́nu bàbá rí ni àbá ṣe wá di tuntun fún ọ̀wàlẹ́ àlùkùwá. Lárúbáwá lóga lásán ni, lárúbáwá kọ́ ni mímọ́. Èmi sọ fún ọmọ lẹ́nìkan tó yẹ pé Saudi ló gbé, tí bá ń sọ lárúbáwá ó tó lójú àfa òun obìnrin sì ni àbí ẹbẹ̀ ma tí bá ń sọ lárúbáwá ò ní gbọ́n tí ń wúyẹ ọ̀dẹ tí wọn ò bí ọ̀dà ọ̀dẹ tí kò tó gbọ́n tí ń wúyẹ àròbíyà fúsàhà ó ti yọ ẹni àwì ẹ bá gbé tíra fíkì fún kọ̀mọ́.
Ó kà gbọ́ èdè.
Ọ̀yẹ́ ló gbé de nígbà pé bẹ́ẹ̀ ló gbé láti kékeré, ó sì tún lọ́kọ́ mi òbí mọ́ mẹ́.
A tó ń bèèrè bàbá gbọ́, wọ́n kàn máa mọ̀ sọmọ ni nítorí pé a ti rí àwọn kílípù tí wọ́n ti ń sọ lágbáwá rí.
Àánú ọ̀gbọ́n níjọ́ àwọn Haúsá wọn jò ní ìdáná sọ wọn.
Bẹ́ẹ̀ni.
So lárúbáwá èdè lásán, èdè lásán, Alukur'ani ló gbé níyì.
Ya Allah.
So torí ẹ Yorùbá náà wọ́n máa sọ fún ọ kó lè yí ọ. Èèyàn sọ Yorùbá fún ọ kó yí ọ, òun sọ lárúbáwá fún ọ, ó ní ṣe yí ọ. Yọtọ̀ bá fẹ́ gbọ́ ti lárúbáwá yìí hẹ́n ọ̀yẹ́sẹ̀ wà lọ márkàsì, wọ́n wà ọmọ wa sọ lárúbáwá sí wọn, àwọn ọmọ àdọ́lóhùn. Àmọ́ ní halkọ̀ Yorùbá ni bàbá máa fi ṣe fún ọ, kọ́ máa jẹ́ ìsìn fún ẹni ọkọ̀ eléyìí bí ó ti rí nu.
Nǹkan náà.
Subhana rabbika rabbil izzati amma yasifun wa salamun ala al-mursalin.
Alhamdulillah.